Mo kí yín, ẹ̀yin èèyàn mi lórí Follow Family. Ẹ̀yin pé ẹ kú ọjọ́ mẹ́ta. Ọ̀dẹ̀dùn bí. Báwo ni weather lọ́dọ̀ ti yín? Ṣé weather cool? So irun wa lélẹ̀ yìí o. A ní ká máa ṣe irun pé ká tiẹ̀ curl ẹ̀ díẹ̀ náà. Pé ká kàn máa dì ní box braiding, all those dídídídídí and so on and so forth. So àwa ní okay, ẹ jẹ́ ká ṣe báyìí. Ká tún curl ẹ̀ wá díẹ̀, ká tún curl ẹ̀ díẹ̀ sórí iṣẹ́ àlàṣà jókòó sí. A ṣáà jọ ń ṣe gbogbo rọ́bọrẹ́bẹ wa, àbí? Kí la fẹ́ ṣe? A ní choice. So òun là ń try àti ṣe díẹ̀ díẹ̀ tá fi kíní yẹn hàn yín pé nǹkan tá a lò lélẹ̀ yìí o. So lẹ́yìn náà bá ti lọ ra ẹ kàn rárá fi sí irun yín, ẹ spray ẹ̀ sí, ó ṣe set irun. So òun ni a ṣáà fi sí. Òun mo bu díẹ̀ sí ibi orí ẹ̀ yẹn pé a lè jẹ́ kó yá. So ìgbà tí mo wá rí pé àwọn dà pé àwọn èèyàn wa ò fi bẹ́ẹ̀ rí kíní dáadáa o. So tẹ bá wo fídíò wa síwájú díẹ̀, ẹ rí pé mo padà bọ̀, a padà bọ̀ sórí table, orí chair, ti dining chair. So ìyẹn tí wọ́n padà rí dáadáa, ẹ wo bó ṣe ń ṣẹnu. Ṣé àwọn ọmọ yẹn wọ́n funny yẹn? Ìgbà tẹ bá ṣe nǹkan, ẹ ní mọ̀ pé wọ́n ṣe gbogbo oríṣìíríṣìí yìí. Ó dìgbà tẹ bá fẹ́ edit kẹ́ tó mọ̀ pé àwọn ọmọ yìí ń ṣe irú nǹkan báyìí. So òun nìyẹn, a ṣáà ní ká ṣe níwọ̀nba ká tó sọ pé a tún fẹ́ dì. So at least ó máa ṣì gbé fún one week. Bí ó tiẹ̀ tó one week, ó máa ti rough, but a máa pack ẹ̀ náà ni. A sì lò bẹ́ẹ̀ lọ sí school fún one week. Tá bá rí ẹni tẹ́tí subscribe sí Follow Family, ẹ bá wa subscribe, bá wa like, ẹ bá wa share, ẹ bá wa comment sórí Follow Family. Ẹ ti rí. Òun nìyẹn bá ṣe ń curl ẹ̀ nìyẹn. Ó dẹ̀ wá okay, ó wà very easy láti install bó ṣe wà yẹn. So kò kí ń pẹ́, ó máa ń tètè gbẹ ná, but tó bá máa gbẹ, máa ní láti lo àwọn hairdresser drying machine wọn yẹn tó máa fi ń lò. Tẹ bá lò síwájú ẹ̀, tí èmi padà lò yẹn, tó bá jẹ́ pé àwọn oní rolling round one yẹn ni, kíní yẹn máa size ẹ̀, tó fi ń dry yẹn máa size ẹ̀, but torí pé kò ń ṣe oní round one, ó jẹ́ oní gúngùn, so kò jẹ́ kó lè wọ orí ẹ̀. So a ní láti máa fọwọ́ ṣe fúfúfúfúfúfú. Ẹ rí ní iwájú, ìyá ẹ máa bá wa ká lọ.
I begin to. I begin to.
It's so special, boy, how it feels when I'm with you. You got me doing things I never thought I'd do. Just so you know, can't never let you go. You're mine, oh, just so you know, you're mine for sure. Yeah, you're mine for sure. Yeah, ooh, you're mine for sure.
I begin to. I begin to.
Yeah. Ooh, you're mine for sure.
I begin to. I begin to.
It's so special, boy, how it feels when I'm with you. You got me doing things I never thought I'd do. Just so you know, ain't never let you go. You're mine, oh, just so you know, you're mine for sure. Yeah, you're mine for sure. Yeah, ooh, you're mine for sure.
I begin to. I begin to.
It's so special, boy, how it feels when I'm with you. You got me doing things I never thought I'd do. Just so you know, ain't never let you go. You're mine, oh, just so you know, you're mine for sure. Yeah, you're mine for sure. Yeah, ooh, you're mine for sure.
I begin to.
It's so special, boy, how it feels when I'm with you. You got me doing things I never thought I'd do. Just so you know, can't never let you go. You're mine, oh, just so you know, you're mine for sure. Yeah, you're mine for sure. Yeah, ooh, you're mine for sure.
I begin to. I begin to.
It's so special, boy, how it feels when I'm with you. You got me doing things I never thought I'd do. Just so you know, can't never let you go. You're mine, oh, just so you know, you're mine for sure. Yeah, you're mine for sure. Yeah, ooh, you're mine for sure.
I begin to. I begin to.
Mine for sure. Yeah. You're mine for sure. Yeah. Ooh, you're mine for sure.
I begin to. I begin to.
It's so special, boy, how it feels when I'm with you. You got me doing things I never thought I'd do. Just so you know, ain't never let you go. You're mine, oh, just so you know, you're mine for sure. Yeah, you're mine.
So bí báyìí, a ti fi hair dryer, a ti fi blow ẹ̀. So kò tí ì gbẹ tán. Mo kàn ní kí n try kíní wo bóyá ó máa ṣiṣẹ́ ni. So mo rí pé ó work, ẹ rí pé mo fọwọ́ kàn, kò tí ì gbẹ tán, but kò lè gbé sùn. Kíní tó fi ń dry irun yẹn, a dẹ̀ ti fi yẹn cover ẹ̀, ó ti tóbi jù lọ. So kò lè cover ẹ̀. Normally tó bá jẹ́ pé ó ní rolling one yẹn ni tí ò ń jẹ́ ó ní gúngùn báyìí, ó máa wọnú ẹ kíní yẹn, ó máa cover ẹ̀ irun yẹn. So a máa ń fi hand dryer la fi ń dry, la fi ń fi lọ báyìí, fa lọ báyìí, fa lọ báyìí. So òun nìyẹn tí mò ń yẹ̀ wò bóyá ó ti gbẹ o àbí ó ti gbẹ. Ẹ ti rí, mò ń yẹ̀ wò tìsàlẹ̀ yẹn, mò ń wò pé tìsàlẹ̀ yẹn ti gbẹ, àwọn tòkè ò tí gbẹ. So a ṣà padà tú gbogbo at last náà ni, but àwọn kò tí gbẹ tán ṣá. So a ṣà ní jẹ́ kí n fi lẹ̀ bẹ́ẹ̀ jàre. So ẹ ti rí, mò ń tú díẹ̀díẹ̀ yẹn pé jẹ́ kí n máa wọ ibẹ̀ ní kàtá yẹn tí ṣà ń ṣe, mo ṣà ń jẹ́ kí n sin direct ṣìn. Bí a ṣe sin direct rí, mo ti padà ń tú gbogbo ẹ̀ padà gbé abeg. Jẹ́ á tú gbogbo ẹ̀. Tó bá jẹ́ pé summer ti dé nísìnyí, a ní kó gbé ṣeré bọ́ síta kátẹ́gùn fẹ́ sí. But tó bá jẹ́ pé èèyàn ní dryer tó máa ń gbórí, but táwọn hairdresser máa ń lò yẹn, ó máa too better. But ìgbà tí ó dẹ̀ sí, so we have no choice than to just lose it like this. So òun là ń padà tú díẹ̀díẹ̀.
I begin to. I begin to.
Mm.
I begin to. I begin to.
For sure. Yeah. You're mine for sure. Yeah. Ooh, you're mine for sure.
I begin to. I begin to.
It's so special, boy, how it feels when I'm with you. You got me doing things I never thought I'd do. Just so you know, can't never let you go. You're mine, oh, just so you know, you're mine for sure. Yeah, you're mine for sure. Yeah, ooh, you're mine for sure.
I begin to. I begin to.
You're mine for sure.
I begin to. I begin to.
It's so special, boy, how it feels when I'm with you. You got me doing things I never thought I'd do. Just so you know, can't never let you go. You're mine, oh, just so you know, you're mine for sure. Yeah, you're mine for sure. Yeah, ooh, you're mine for sure.
I begin to. I begin to.
It's so special, boy, how it feels when I'm with you. You got me doing things I never thought I'd do. Just so you know, can't never let you go. You're mine, oh, just so you know, you're mine for sure. Yeah, you're mine for sure. Yeah, ooh, you're mine for sure.
Ibi báyìí, a ti ṣe tán, a ṣáà ti tú, ó gbẹ kò gbẹ. A ti tú because kò lè gbé sàn, according to bí mo ṣe sọ lẹ́ẹ̀kan, so a ní láti pack ẹ̀. So tó bá jẹ́ pé ó gbẹ tán ni ó máa fine dáadáa, tó máa coil dáadáa, but kò gbẹ tán. Dry kíní tara kò ṣiṣẹ́ fún, ó ti tóbi jù. Dry hair dryer tara kò ṣiṣẹ́ fún dáadáa. So òun mo wá yẹ̀wò pé ṣé ó fine o, ṣé a rí ṣe dáadáa o. Ẹ ti rí, mo ní ó yá kọjú sí camera, jẹ́ kí wọ́n wojú ẹ jọ, jẹ́ kí wọ́n wojú fine girl. So òun lélẹ̀. A ṣáà ṣe mọ́ra wọn, a ṣáà fọwọ́ set ẹ̀ dáadáa pé a lè jẹ́ kí ó wà okay, a lè jẹ́ kó fine at least, a tẹ̀ ṣáà ṣe gbé lọ sí school. Ẹ má jẹ́ n parọ́ fún yín bó ṣe gbé lọ school throughout this week nìyẹn. So òun la ní ó yá wo camera dáadáa, ṣé ó fine, ṣé a ṣe dáadáa. Ẹ ti rí, òun ní ó yá wò, ẹ ti rí bá ṣe. Ó ṣà ń tán gbogbo ẹ̀ mọ́ra wọn pé kó ṣà máa wò lára ní kó dúró dáadáa straight orí ẹ. Ẹ̀ka àwọn ọmọdé ẹ, àfi sùúrù lọ́rọ̀ wọn. Yá sọ pé straight orí ẹ now, a ní rẹ́rìn-ín. Ló ṣẹ̀ wá ń bóyín díẹ̀díẹ̀. Ń ti rí. So àwa pack kan sókè, then a fi kan sísàlẹ̀. So the middle tí wájú yẹn a kàn ní ká curl ẹ̀ bẹ́ẹ̀ bóun náà ṣe ń ranjú. In fact, àfi sùúrù lọ́rọ̀ àwọn ọmọ yẹn. Àwọn á wò pé okay o, bóyá tá bá curl eléyìí báyìí àbí tá bá turn ẹ̀ báyìí jàre, bóyá ó máa fine. A ṣáà ṣe lóríṣiríṣi, lóríṣiríṣi kalẹ̀ síbẹ̀ ti rí. A ṣáà ń yí lọ là ń yí bọ̀. Pé ká ṣà set ẹ̀ kó tiẹ̀ ṣà wà bákan, ká má máa fi bẹ́ẹ̀ dirun ṣáṣáṣá ńgbà mí, ká má fi gbogbo ìgbà máa dirun because àwọn irun yẹn náà need kéèyàn, ẹ ti rí. Àwọn yẹn náà need kéèyàn ṣe kíní. So òun la tí ń kí wa wá pé bye bye yìí o. Ó dàbọ̀. A ṣáà tún fọwọ́ straight, já tún jẹ já tún rẹ̀ wò kátẹ́gùn fẹ́ sí irun yẹn díẹ̀ ká tún tó dì. Òun la wá ní okay wá ká tún ṣe eléyìí náà. A ṣe wá ń kíra wa nìyẹn pé bye bye yìí o, kẹ́ kí lé yín o, ká kí lé yín o. Ẹ bá wa like, ẹ bá wa share, ẹ bá wa subscribe sórí Folowo Family. Títí tí ìgbà tí a tún máa pàdé lórí Folowo Family. A kí yín pé ó dàbọ̀.